Kábíyèsí ọba Anabi Sulaiman aleyhi salatu wa salam, ó ń sẹ́yìn àjùlọ níjọ́ kan pẹ̀lú àwọn ẹ̀mẹ́wàá rẹ̀. Ó wá rí àwúrèbe kan, ó wá dúró, wọ́n wá jọ sọ̀rọ̀ pẹ̀lú àwúrèbe ni. Sulaiman wá lẹ́yìn ọ̀rọ̀ wọn, Sulaiman wá bí léèrè wípé, eré àwúrèbe, báwo ló ń jẹ tó máa ń jẹ láàyè ọdún kan, báwo ló ti pọ̀ tó? Àwúrèbe wa rẹ̀ ní, kábíyèsí, èmi jẹ́ ju kúrò àgbàdo kan lọ láàyè ọdún kan, só ti tó ẹ jẹ fọ́dún kan? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ̀yà àlùjánu, ẹ fún àwúrèbe ní kúrò àgbàdo kan. Wọ́n bá fún un. Mo ṣàdéhùn fún ẹ, tó bá dọdún tí ń bọ̀ wá, bàá tún bẹ mú àgbàdo mi wá. Sulaiman bá lọ, àwúrèbe náà lọ, ó gba inú ihò tiẹ̀ lọ. Ìgbà tọdún yẹn pé, gẹ́gẹ́ bí àdéhùn tí Sulaiman ṣe fún Sulaiman, tún kọjá ń bẹ́ẹ̀, ó yálé rẹ̀, wọ́n tún jọ sọ̀rọ̀. Lẹ́yìn ọ̀rọ̀ wọn, àgbàdo tó jẹ fún ọdún tí ń bọ̀ wá, òní mo bẹ́ẹ̀ mú wá. Àwúrèbe wa rẹ̀ wá ní, kábíyèsí ọba, èyí tẹ́ fún mi lọ́dún tó kọjá mi tí jẹ́ tán, ìlàjì ni mo jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ṣe kì lọ́kàn anabi Sulaiman alayhi salatu wasalam. Ìwá fún àwúrèbe yẹn lésì pé, ah, ẹ̀yin àwúrèbe, ẹ̀yin kòkòrò, àṣẹ náà máa lọ́kànjú àbáwọn yẹn ṣe ní, àṣẹ náà máa parọ́. Wọ́n ní, àrárá o kábíyèsí o, òun ò lọ́kànjọ́, òun ò sì parọ́. Ohun tóun rò ní wípé ọba nìyí, ẹ máa ń bísì ká mítìn lọ́tún, mítìn lọ́sì, ó ṣeé ṣe kẹ́ ti gbàgbé òun. Tóun bá dẹ̀ ti jẹ àgbàdo kan tẹ́ ẹ fóun, tóun bá ti fọ̀kànjú àjẹ́ tán, á yẹ pé ebi yóò tún pa òun títí dìgbà tí Ọlọ́run tó fi mú mi wà nìyẹn. Òun àfẹ́jẹ́ kébi máa pa òun kó máa rí nǹkan jẹ lọ́yẹ́ kóun jẹ́ làjì, pé kóun tún tọ́jú làjì títí kóun ti jẹ yẹn títí di ọdún tó ń bọ̀ wá. La ilaha illallah. Inú Sùláìmọ̀ wá dùn wípé á kòkòrò ló ronú báyìí, kòkòrò ló ní làákàyè báyìí. Ó wá dá àwòrán lọ́lá, ó wá fún ní oúnjẹ tí ó jẹ títí dọjọ́ kú rẹ̀. Mo fún ọ lóúnjẹ tó jẹ títí dọjọ́ kú rẹ̀. La ilaha illallah Muhammad rasulullah. Wo kòkòrò bó ṣe ronú, wò wọ báwo ni ronú tiẹ̀ ṣe rí. Wọ́n ní kí kòkòrò jẹ tán, ó jẹ kù. Wọ́n ní kí ìwọ jẹ kù, ìwọ jẹ tán. La ilaha illallah Muhammad rasulullah. Tó bá ń fún ọ lénìí, tó bá dọ̀la tán bá rí fún ẹ mọ́ ńkọ́? Sórí pàṣẹ rẹ tú o yẹpẹrẹ. Ohun tó bá ń fún ọ lónìí, máa ṣe làákàyè pẹ̀lú ẹ̀, má ní ronú wípé wàá tún rí mi gbà lọ́wọ́ wọn ní ọ̀la. Tó bá dọ̀la, wọ́n lè má rí fún ẹ mọ́ o. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu.